Hello, ẹ káàárọ̀, ẹ káàsán o, according to the time tí mo bá dé bá yín. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá káàkiri àgbáńláyé o. Ẹ bá mi hashtag àwọn Redeemed Church of Christ. Ẹ bá mi hashtag bàbá wa Adébóyè, bàbá dáadáa, kọ́lọ́ jẹ́ ká rí wọn pẹ́, kọ́lọ́ jẹ́ kí bàbá Adébóyè gùn lẹ́mìí. Bàbá Adébóyè, ẹ máa kú afẹ́ aráfẹ́ra kú ẹni tó lọ o. Ẹ kú aráfẹ́ra kú ẹni tó lọ. How market? Ṣe like game yẹn? Ṣé ẹ like ẹ? Ṣé inú yín dùn sí bàbá? Gbogbo ẹ̀yin Redeemed Church of Christ, ẹ ní rírú ẹ̀ mọ́. But bàbá Adébóyè, ṣé inú yín dùn sí? Ṣé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ṣé ó dáa? Ẹ̀yin tẹ́ ń wo program yìí, mo fi ọdún Olódùmarè bẹ̀yẹn, bá mi ṣí ẹ̀ mí ní jẹ́ kó gùn, short one ni. Àwa máa ma fi eléyìí ṣe awareness ní gbogbo ìgbà. Òótọ́ àbẹ́lọ́ kírú ìṣẹ̀lẹ̀ aburú báyìí kó máa ṣẹlẹ̀ nínú ilé Ọlọ́run àti ibi tí kì í ṣe ilé Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀yin pásítọ̀ tẹ́ wà ní Nàìjíríà, ìkà ni gbogbo yín, ìkà ni yín. Ó wá ṣe ní láàánú wípé ọ̀rọ̀ Bíbélì kò ní lọ láìṣẹ, tó ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á máa nípìn nínú ẹ̀. Báwo ni ìbáṣedùn tó kó jẹ́ wípé ẹ̀yin pásítọ̀ àgbààgbà, pásítọ̀ yẹn gangan lọ́lọ́run fúnra rẹ̀ náà, àánú ẹ̀ ló nà ní pàṣọ fẹ́rẹ́fẹ́ tí ò jẹ́ káwọn innocent people kọ́ máa jẹ níbẹ̀. Apariwo aké síta pẹ̀lú ọ̀rọ̀ kidnapper, apariwo ohun tójú wa rí nílùú Nàìjíríà pé nǹkan tó ṣẹlẹ̀ sí wa yóò dáa. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ìlú Nàìjíríà, bá wa dìde sí i. Bàbá Adébóyè, ṣe fẹ́ sọ fún wa wípé ẹ kéré ní Nàìjíríà ni? Ẹ kéré nínú ayé? Ṣe fẹ́ sọ fún wa wípé ẹ lẹ́nu ní Nàìjíríà? Ṣe fẹ́ sọ fún wa wípé ọ̀tọ̀ ló rìn ní títí yín? Ẹ máa ń wọlé sásọ̀rọ̀ kìṣeré ni. Ẹ bá wa wá security sí ilẹ̀ Nàìjíríà. Ẹ bá wa wá security, kẹ bá wa bá àwọn olórí ilé ìgbìmọ̀ aṣòfin, kẹ bá wa bá wọn ṣe meeting. Ẹ̀yin kẹ̀dẹ̀ nìyí, ẹ lè wọ mọ́tò láti bí síbẹ̀ yẹn àfi plane. Ẹ dẹ̀ ṣàánú àwọn innocent pastor tí wọ́n wà lẹ́yìn yín àtàwọn ọmọ ọjọ́ tí wọ́n lówó private jet, tí wọ́n lówó tó máa fi helicopter. Now, ẹ̀yin èèyàn, ẹ bá mi share program, ẹ jẹ́ ká jọ gbọ́. Mo wọ́n ní fídíò tí mo fẹ́ play fún wa, máa ń lò fún wa ní audio ká má bàa ní copyright. Ẹ bá mi bí bàbá Adébóyè pé ṣé ìṣẹ̀lẹ̀ gidi ni eléyìí? Ṣé irú ohun tí wọ́n ń bẹ náà kó máa ṣẹlẹ̀ nínú Redeemed Church of Christ ní káwọn innocent people kọ́ máa kú? About some years ago, nígbà tí wọ́n kidnap àwọn kan, ₦50 million ni bàbá Adébóyè lọ fi gbà wọ́n sílẹ̀. That was 2021. Mo rántí dáadáa, mi ò tí wá sí Nàìjíríà. ₦50 million ni bàbá Adébóyè gbé sílẹ̀ fáwọn kidnapper pápápá. Ẹ wo tàwọn tí wọ́n ní 10,000, tí wọ́n ní 20,000, tí wọ́n ní 5 million tó fẹ́ gbé sílẹ̀. Gbogbo yín kò joyè ìkà. Ẹ ṣàánú wa, ẹ rọ àròjinlẹ̀ nípa ìrìn àjò àwọn ènìyàn. Kẹ wo àròjinlẹ̀, kẹ go deep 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 pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ tẹ gbé dání láti wá ààbò fún gbogbo ìlú. Ṣebí olùṣọ́ àjàrà, olùṣọ́ agbo, olùṣọ́ àwọn ènìyàn lọ́lọ́run fi yín ṣe. Ṣùgbọ́n nísìnyí, ẹ̀ ṣọ́ àwọn ènìyàn mọ́, owó lẹ̀ ń ṣọ́, ipò lẹ̀ ń ṣọ́, connection lẹ̀ ń ṣọ́, orúkọ lẹ̀ ń ṣọ́. Ṣé eléyìí tó ṣẹlẹ̀ ní Redeemed Church of Christ, ṣé nǹkan gidi ni? Bàbá Adébóyè, mo mọ̀ pé ẹ máa ti ṣe lòkú òru náà, ẹ ní pariwo síta. Last week ni wọ́n ṣe kidnap àwọn ọmọ ìjọ yìí. Nísìnyí àmàgbọ́n kankan mọ̀. Tó bá ti kidnap àwọn ọmọ ìjọ, ẹ sáré lọ fi owó dí wọn lẹ́nu, káwọn blogger ẹ tètè lọ gbé owó sílẹ̀. Iye tó bá ti demand fún, ẹ tètè lọ settle wọn, káwọn blogger má bàa gbé kọ́, má bàa fi yín ṣe yẹ̀yẹ́ pé ṣótọ́ bí òtọ̀, ṣótọ́ bí òtọ̀. Káṣẹ̀ wá níbẹ̀ ṣe ń gbówó ọ̀hún sílẹ̀ lẹ́yìn rí gbogbo wọn gbà láàyè, ìbá máa dà. Ẹni máa kú á kú, ẹni máa yà á yè lé ó bá dé. Náà ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ bá mi share program. Bàbá Adébóyè, ìròyìn burúkú gbà lélẹ̀, nǹkan burúkú lélẹ̀. Ara ohun tá a ṣe sọ wípé kí gbogbo yín pátápátá kẹjẹ kájọ fìmọ̀ ṣọ̀kan, kájọ sowọ́ papọ̀, ká gba ìran wa kúrò lóko ẹrú, ká gba ìran wa lọ́wọ́ ìyà. Tó bá jẹ́ pé ìran Yorùbá ti dá dúró, the first thing tá máa kọ́kọ́ work on, security ni. Security la máa kọ́kọ́ ṣiṣẹ́ lé lórí. Security òun ló jẹ́ kó jẹ́ kó tó máa kọ́kọ́ jẹ́ first thing tó máa mú wọn lómi, tó máa mú wọn lókun àyà nílùú Nàìjíríà. Òun lọ̀rọ̀ security. Tí gbogbo ìyà nǹkan bá tiẹ̀ ń jẹ àwọn èèyàn, tí ò sówó, tí ò sóúnjẹ, tí ò síná, tí ò sọ́nà, kò yẹ kí security kò jẹ wá níyà, because àwọn innocent people ni wọ́n kú. Gbogbo yín pátápátá, private jet lẹ́ ń gbé káàkiri.
Èyí tí ò lo private jet lo copter. Ẹ ń fi àwọn innocent people sílẹ̀, ẹ ń fi wọ́n sí ọwọ́ ikú, sọ́wọ́ kìnìún ìkòkò ajẹgúnjẹrọ ìlú Nàìjíríà. Ọlọ́run á tún dá, kì í ṣèpè náà. Ẹ jẹ́ má bá yín promote àwọn èèyàn lè mọ̀ pé ìṣẹ̀lẹ̀ burúkú ṣẹlẹ̀ ní Redeemed Church of Christ. Ẹ ń cover ẹ̀ ni. Ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ bá mi share program. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi. Ẹ jẹ́ ká sáré gbọ́ ilé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Redeemed Church. Ẹni tẹ́ ń wò lójú screen mi, má yẹn ti dòkú o. Ẹni ẹlẹ́ni èrò Redeemed pastor, kí ló pa? Kò sí kí o, kò jóná o, kò parẹ́ o. Kidnapper ló pa. Kidnapper òun ló pa Pastor Adébóyè. Ọmọ ìjọ yìí, kidnapper ń pa wọ́n. Ẹ dẹ̀ keep silent. Ẹ wá security fáwọn ọmọ ìjọ yìí. Ẹ pariwo síta wípé kọ́ wá bí ẹ̀ṣọ́ ààbò bó ṣe máa wà ní ìlú Nàìjíríà. Ẹ̀yin kẹ̀dẹ̀ ní ẹ̀ lè fẹsẹ̀ rìn. Ẹ̀yin dẹ̀ lẹ́ ń ṣe wàásù wípé níwèé ẹ̀tẹ́ bá lọ, ẹ má wọ mọ́tò, ẹ má wọ plane, ẹ̀yẹ ṣáà ti díjú báyìí kẹ́ lọ. Àgbárígbábọ̀ private jet ló ń gbé yín káàkiri. Ọlọ́run á tún dá, kì í ṣèpè. Ẹ jẹ́ àjọgbọ́, ẹ̀yin èèyàn mi.
Ó ga o, àṣà àwọn ajínigbé ti yìnbọn pa pásítọ̀ ìjọ Rìdíìmù tí wọ́n jí gbé lọ́nà Èrúwà.
Ṣé ń gbọ́?
Níṣẹ́ lẹkùn pé ẹkún rán níṣẹ́ ní ìtẹ́ òkú tó wà ní Mowó ní Badagry nípínlẹ̀ Èkó nígbà tí wọ́n sìnkú olùṣọ́ àgùntàn Olúgbénga Adédọlápọ̀ Ọláwórè, ẹni tí àwọn ajínigbé yìnbọn pa lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún. Pásítọ̀ Ọláwórè tó jẹ́ alákòóso ṣọ́ọ̀ṣì tí wọ́n ń pè ní Heaven's Gate Parish, Redeemed Christian Church of God, ìyẹn ẹ̀ka ìjọ Rìdíìmù tó wà lọ́nà Àgbàdá sí Lùsádà nípínlẹ̀ Ògùn ni wọ́n jí gbé pẹ̀lú àwọn èrò 13 yòókù tí wọ́n jọ wà nínú bọ́ọ̀sì kan náà, tí àwọn ọ̀bàyéjẹ́ èèyàn ọ̀hún sì ń béèrè fún mílíọ̀nù 10 náírà, ₦10 million, kí wọ́n tó lè tú sílẹ̀ nígbèkùn wọn.
Ẹni ẹlẹ́ni.
Lọ́jọ́ kẹta ìṣẹ̀lẹ̀ yìí ni kọmíṣánná fẹ́tọ̀ ìròyìn nínú ìjọba gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Dọ̀tun Oyèládé, kéde pé òjíṣẹ́ Ọlọ́run náà ti jáde níbùbá àwọn ajínigbé.
Ṣé ń gbọ́ o?
Ṣùgbọ́n nígbà tí àwọn ẹbí, olólùfẹ́ àtàwọn ọmọ ìjọ Rìdíìmù lápapọ̀ ń fojú sọ́nà láti fojú kan ẹni tí wọ́n ti ń gbọ́ pé orí ti kó yọ lọ́wọ́ ikú ọ̀hún, ṣùgbọ́n tí wọn kò gbúròó ọkùnrin náà, làwọn àgbààgbà ìjọ bẹ̀rẹ̀ sí í gbọ́ lọ́kọ̀ọ̀kan pé pásítọ̀ náà kò sí láyé mọ́. Ó wà lára àwọn táwọn ajínigbé náà yìnbọn pa.
Ṣẹ gbọ́ ṣẹ́? Ṣe gbọ́? Ó wà lára àwọn tí àwọn ajínigbé yìnbọn pa. That means pé èèyàn kọ́kọ́ ló kú o.
Náà ṣùgbọ́n níṣe làwọn ẹrú ikú ọ̀hún bínú yìnbọn pa àwọn yòókù, tí pásítọ̀ Ọláwórè tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí sì wà nínú àwọn tí wọ́n rán lọ sọ́run àpàpàǹdodo.
Ṣé ń gbọ́? Èèyàn mélòó lẹ́mọ̀ tí kidnapper pa?
Pé wọ́n sìnkú pásítọ̀ náà, Pásítọ̀ Jí Arìbísálà sọ pé lọ́jọ́ kan la máa fojú rinjú pẹ̀lú arákùnrin wa nínú Ọlọ́run, nítorí pé gbogbo wa la máa kú, tá a ó sì jẹ́jọ́ lórí ohun gbogbo tá a gbélé ayé ṣe. Ọlọ́run kò fi ọjọ́ orí tó ikú.
Ẹ̀mí tó ń sọnù nù yẹn ti pọ̀ jù. Yóò.
Gbogbo wa la máa fàyè sílẹ̀ nígbà tí àsìkò tí Ọlọ́run kọ mọ́ oníkálukú bá tó. Ṣùgbọ́n a dúpẹ́ pé arákùnrin wa gbé ìgbé ayé tó nítumọ̀, wọ́n lo gbogbo ayé wọn fọlọ́run.
Ẹni ẹlẹ́ni.
Oníwàásù yìí rọ àwọn tó kópa níbi ètò ìsìnkú náà láti lo ìgbésí ayé wọn fún Ọlọ́run bíi ti pásítọ̀ tó dolóògbé yìí.
Ó ṣiṣẹ́ sí Ọlọ́run, ẹ̀jẹ̀ kó jèrè ẹnu ayé, á jẹ́ níjọba ọ̀run. Gbogbo ẹ̀yin tẹ́ ń jèrè ẹnu ayé jẹ́ ìlérè jẹ́ ìjọba ọ̀run.
Gbogbo wọn ni wọn yóò jìyà ẹ̀ṣẹ̀ wọn lọ́jọ́ ìdájọ́ níwájú Ọlọ́run. Nígbà tó ń gbé òkú ọ̀gá rẹ̀ sínú sàréè, igbákejì pásítọ̀ ẹ̀ka ìjọ Rìdíìmù ẹkùn 73, Province 73, nípìnlẹ̀ Èkó, níbi tí olóògbé Ọláwórè ń darí nígbà tó wà láyé, Pásítọ̀ Níyì Ọláníran gba gbogbo èèyàn níyànjú láti ronúpìwàdà kí wọ́n sì jáwọ́ nínú ìwà ẹ̀ṣẹ̀, nítorí lójijì ní ikú tí yóò pa oníkálukú yóò dé bá a. Gẹ́gẹ́ b'Aláròyé ṣe gbé e jáde ṣáájú, láìpẹ́ yìí ni pásítọ̀ tí wọ́n gbẹ̀mí ẹ̀ yìí pàdánù ìyá ẹ̀ tó ń jẹ́ Díákónì Deborah Ọláwórè.
Ṣé ń gbọ́? Ẹni ẹlẹ́ni.
Ó wà lára àwọn tó fi ètò ìtẹ́ ẹ̀yẹ òkú ìyá rẹ̀ sí ọjọ́ Jímọ̀ Friday, ọjọ́ 26 oṣù kẹrin tó kọjá yìí, tí wọ́n sì fi àṣekágbá ayẹyẹ ìsìnkú ọ̀hún sí ọjọ́ Jímọ̀ tó tẹ̀lé, tí í ṣe ọjọ́ 3 oṣù karùn-ún tá a wà yìí, láì mọ̀ pé gbogbo ètò ọ̀hún kò ní bá òun pàápàá láyé.
Ṣe gbọ́ ṣẹ́?
Ara ètò tí yóò mú kí ayẹyẹ ìsìnkú ìyá náà lárinrin ló bá lọ sí ìlú Ìpàpó lágbègbè Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n bó ṣe ń padà sékòó lẹ́yìn tó ti parí ètò ìsìnkú ìyá ẹ̀ làwọn jàǹdùkú agbébọn yọ sí òun àtàwọn 13 yòókù nínú bọ́ọ̀sì elérò 14 tó wọ̀, tí wọ́n sì fìbọn darí wọn lọ sínú aginjù nínú igbó.
Ìdùnnú ti kọ́kọ́ ṣubú lu ayọ̀ nígbà tí Ọmọọba Oyèládé, tí í ṣe kọmíṣánná fẹ́tọ̀ ìròyìn Mákindé, kéde pé wọ́n ti yọ pásítọ̀ náà níbùbá àwọn ajínigbé.
Láìmọ̀ pé ẹni ẹlẹ́ni ti dòkú.
Ṣùgbọ́n ìdùnnú ọ̀hún kò lọ títí nígbà tí òdodo tó wà nídìí ọ̀rọ̀ yìí fojú hàn pé àwọn ẹrú ikú ti pa olùṣọ́ àgùntàn náà.
Ṣẹ̀gbọ́n wọ́n tún kọ́kọ́ parọ́ fáwọn èèyàn.
Wọ́n sì jọ̀wọ́ òkú ẹ̀ síbi tí àwọn èèyàn rẹ̀ ti lè rí i.
Kẹ́ máa wo Nàìjíríà.
Gẹ́gẹ́ bá Aláròyé ṣe gbọ́, ṣe làwọn èèyàn ń sunkún àsunwọ̀rùn níbi ìtẹ́ ẹ̀yẹ àti ètò ìsìnkú ọkùnrin ẹni ọdún 53 náà.
Èèyàn tó ti kú tọ̀gá ọlọ́pàá sọ wípé àwọn ti gbàálẹ̀ ní ọ̀dọ̀ àwọn kidnapper.
Ọ̀pọ̀ èèyàn ló ròyìn rẹ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròyé Online TV.
Ẹ̀yin èèyàn, ṣe ti gbọ́ báyìí? Ẹ̀yin èèyàn, ṣe ti gbọ́? Number one, ẹ kọ́kọ́ wo ìṣẹ̀lẹ̀ yẹn nígbà tí àwọn kidnapper ti pa ẹni ẹlẹ́ni, tí ọ̀gá ọlọ́pàá fò bọ́ síta tán láwọn ti rescue, àwọn ti gbálẹ̀, all in the name of fẹ́fẹ́ gba owó yìí, all in the name of fẹ́fẹ́ gbowó. Wọ́n dẹ̀ ti pa ẹni ẹlẹ́ni lẹ́ni tó ṣì ń pìṣe preparation. Gbogbo wa là ń bẹ lọ́hùn. Pásítọ̀ Adébóyè, ẹ bá mi ṣí ẹ̀ fáwọn Redeem Church, ẹ bá mi hashtag wọn. Òótọ́ bàbá, kì í ṣe ẹ̀yin lẹ́ni kan kidnap máì, ṣùgbọ́n ó yẹ kẹ́yìn náà kẹ́ ti wá bẹ́ẹ̀ ṣe máa bá wa sowọ́ pọ̀, pé ká sowọ́ papọ̀ mọ́ àwa tá à ń pè fún ààbò orílẹ̀-èdè wa. Ó yẹ kẹ́ sowọ́ papọ̀ pẹ̀lú wa. Ẹ fi ìṣẹ́jú títí ní báyìí, ẹ fi ní interest sí ohun tí à ń ṣe. Bá ṣe ń pariwo wípé a fẹ́ security, a fẹ́ kí wọ́n wá bọ́ lóko ẹrú. Pásítọ̀ Adébóyè, bàbá, ẹ fi ìṣẹ́jú kan báyìí kẹ́ fi ní interest sí. Òun ló jẹ́ kí call yín out wípé ṣó dẹ̀ dùn mọ́ yín nísìn? Ṣé market yín fine báyìí? How market ó dùn mọ́ yín nínú? Ẹni tó yẹ kó ṣe òkú ìyá ẹ̀, òun ni wọ́n ti padà nù yẹn. Gbogbo wa ládẹ ń bẹ lọ pé kọ́mọ rẹ gbẹ̀yìn àwa náà, including ẹ̀yin náà bàbá. Ọlọ́run á dẹ̀ jẹ́ kọ́mọ rẹ gbẹ̀yìn yá gbẹ̀yìn tiwa náà. Ṣùgbọ́n ṣó dá báyìí? Ṣó dá báyìí? Gbogbo ẹ̀yin pásítọ̀ yẹn pátápátá, tẹ ìwé gèlè kò kọ̀ mí, tẹ dé fìlà kò kọ̀ mí, tí ẹ bá wa dá sí bá ṣe fojoojúmọ́ pariwo. Ṣé ẹ mọ iye àwọn tí wọ́n ti kú nínú oṣù tá a wáyé? Ṣé mọ iye àwọn tó kú ní last month? Wọn ò kúkú náà o, wọn ò kúkú accident o, wọn ò kúkú pé wọ́n fọwọ́ rọrí wọ́n kú o. Ikú kidnapper, ikú ajínigbé, òun ni wọ́n kú. Àwọn jàǹdùkú ya wọlé, wọ́n pa àwọn èèyàn ní ìpakúpa, wọ́n sọ odidi ìlú dahoro. Àgbẹ̀ ò gbádùn lóko. Àgbẹ̀ tó bá lọ sóko, wọ́n máa kidnap ẹ̀. Èyí tó bá jóbìnrin, wọ́n máa bá sùn, wọ́n á fà á nídìí ya. Ẹ̀dẹ̀ pé ayé ní ìránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run lè gbà fún yín nínú ayé yìí. Kó tiẹ̀ wá jẹ́ wípé ẹ̀yin Pásítọ̀ Oyèdépò, Pásítọ̀ Kúmúyì, Ìyá Esther Àjàyí, àti tatúni àti tatúni, ẹ máa bá mi korúkọ àwọn pastors yẹn sí comment section. Kí gbogbo ẹ̀yin pásítọ̀ tí Ọlọ́run yọ̀ǹda fún wa ní ilẹ̀ Yorùbá, kí gbogbo yín wá fi ọwọ́ sowọ́pọ̀, kẹ́ fi mọ̀ ṣọ̀kan, kẹ́ wá máa call fún security ní ilẹ̀ Yorùbá, security nílẹ̀ Yorùbá. À ń mọ̀ wípé ìṣiṣẹ́ ìránṣẹ́, à ń mọ̀ wípé ìṣiṣẹ́ tí Olódùmarè gbé rán yín, ṣùgbọ́n iṣẹ́ tẹ̀ ń ṣe ń sin iṣẹ́ owó ní ká bá yín sọ òtítọ́ ọ̀rọ̀. Ẹ ṣiṣẹ́ ìgbàlà ẹ̀mí, ẹ ṣiṣẹ́ ìránṣẹ́ mọ́, iṣẹ́ owó àti ipò òun lẹ́ ń ṣe. Ṣé eléyìí tó ń ṣẹlẹ̀, ṣé ó dáa? Dájúdájú kì í ṣe pásítọ̀ yẹn nìkan ló gbogbo. Ẹ ṣàgbọ́n látẹnu Aláròyé. Aláròyé ni òsì la gbé yìí, ó dẹ̀ confirm dákú. Aláròyé ó sì yàtọ̀ sí BBC. BBC ló sì máa múlẹ̀ díẹ̀díẹ̀. Tẹ́ bá gbọ́ DJ YK múlẹ̀, BBC máa múlẹ̀ tiwọn. Aláròyé ò múlẹ̀, confirm làwọn máa gbé. Now ẹ wá wò nísìn bí àwọn innocent people ṣe máa ń kú nìyẹn o. Ọlá wípé lè jẹ́ pásítọ̀, òun ló jẹ́ ká lè pariwo ẹ̀ síta o. Ẹ wá gbọ́ ohun tí Aláròyé sọ. Wọ́n ní pásítọ̀ yẹn wà lára àwọn tí àwọn jàǹdùkú tí wọ́n yìnbọn pa, tó túmọ̀ sí wípé kì í ṣe pásítọ̀ yìí nìkan ló kú. Bàbá Adébóyè, kì í ṣe pásítọ̀ yìí nìkan ló kú ní Redeem Church. Wọn ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa wo ìwà burúkú yẹn fún àwọn èèyàn. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa dẹ̀mí àwọn èèyàn légbodò. Gẹ́gẹ́ bí ipò tí a gbé yín sí, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi adédé yín, ẹ dìde kẹ́ fight fún ìran Yorùbá. Ẹ wá bí ìran Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú. Àfi kẹ́ máa bọ́ síta, kẹ́ máa ní "We have to pray for Nigeria." Ọjọ́ bá tún gbọ́ "We have to pray for Nigeria" lẹ́nu yín, tí bá tún rí fídíò yín kan, "We have to pray for Nigeria," mo máa yí ohùn padà sí yín níjọ́ náà lọ́hùn sà, máa wojú yín sà. Kí láǹfààní ìlú tẹ́tí pray Láti àìmọye ọdún ṣẹ́mọ́ àtìgbà tẹ́ ti wà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́, mi ì tí ì lálàá pé máa wáyé. Mi rò bí ìyá mi gan tí ì lálàá pé yóò lọ ní ọkọ débi tí yóò bí mi. Ẹ dẹ̀ ti ń pray for Nigeria. Nigeria yẹn dẹ̀ fojoojúmọ́ bàjẹ́ lójú ayé yín, ojú òde tì yín. Nigeria tẹ́ ti ń pray bọ̀ fún more than 30 years, Nigeria yẹn dẹ̀ ń bàjẹ́ sí lójoojúmọ́ lójoojúmọ́, lọ́dọọdún lọ́dọọdún, dẹ̀ worst sí, ojú òde tì yín, inú yín dẹ̀ ń dùn. That same Nigeria tẹ́ ń pray fún lójoojúmọ́, kò sí jọ́kan tẹ́ bá sùn, tẹ́ bá jẹ́ ẹ̀ pray for Nigeria, ni wọ́n ti pa àwọn pásítọ̀ mọ́ yín lára, ni wọ́n ti kidnap àwọn ọmọ ọ̀jọ́ yín. Ẹ mọ̀ wípé yẹ kẹ́ fi ìlú yẹn ré, kẹ́ build a new nation, kẹ́ build orílẹ̀-èdè tuntun tó máa fìyàn lọ́kàn balẹ̀, kẹ́ build orílẹ̀-èdè tí iṣẹ́ ìránṣẹ́ yín àti nípa rere nínú ayé ẹ. Ṣùgbọ́n nítorí pé ẹ fẹ́ bá governor jẹ́, fẹ́ bá president jẹ́, nígbà tí Bíbélì sọ wípé ìbárí ayé ìṣọ̀tá Ọlọ́run ni, ẹ tìtorí pé ẹ fẹ́ bá àwọn olóṣèlú ṣe, ẹ fẹ́ belong, ẹ fẹ́ jẹ́ kó mọ̀ pé yes, you are their daddy G.O., you are their mommy G.O., ẹ gbàgbé Ọlọ́run tó rán yín níṣẹ́. Ẹ gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run tó ní ìbárí ayé ìṣọ̀tá Ọlọ́run ni. Ẹ rí pé ti di ọ̀tá Ọlọ́run nígbà tí wọ́n lè máa pa innocent people tí ẹ ò lè fight fún wọn, tá a dẹ̀ pè yín ní olùṣọ́ agbo àjàrà, olùṣọ́ àgùntàn, olórí. Ẹ ti rí ìbínú Ọlọ́run jàre, kásán tọrọ fún yín. Ẹ ti rí ó tó mi ò ṣe píyẹ Ọlọ́run o, but ohun tí ẹ bá ṣe là ó ròyìn nípa yín. Nígbà tẹ bá dàgbàdàgbà, tẹ lọ síbi àgbáyé, kí la fẹ́ sọ nípa yín? Oore wo lẹ ṣe fún wa nínú ayé yìí? Iṣẹ́ ìránṣẹ́ ìgbàlà orílẹ̀-èdè wo lẹ ṣe fún wa? Àkókúdí kúdí ego. Daddy G.O., you are blessed. Anybody that can bring 1 billion, I want to anoint my people. Ohun tẹ́ ẹ̀ ṣe nìyẹn. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ bá mi ṣí ẹ̀, ẹ bá mi pín fún wọn káwọn èèyàn mọ̀ pé yes, because last week màmá kan ṣì pè mí, I think it's from America or UK, wípé àwọn gbọ́ wípé wọ́n kidnap àwọn Redeem, àwọn ò dẹ̀ gbọ́ anything mọ́ nípa ẹ̀. Outcome lẹ ti gbọ́ yìí o, outcome lẹ ti gbọ́ yìí o. Ọmọ fọwọ́ bò ó ni. God bless Aláròye newspaper, iléeṣẹ́ yìí ò ní jóná. Mo jẹ́rìí Aláròye. Kẹ́ tó sọ wípé fẹ́ cover Aláròye ti gbé, wọ́n ti jù síta. Ìmí ni wọn ò ní gbé mọ́, wá sí kọ́kọ́ gbé yẹn náà wá sọ́lẹ̀, ó ti dàjà balẹ̀. Iléeṣẹ́ yìí ò ní jóná. Iléeṣẹ́ ẹ bá tag Aláròye pé Lady K ṣàdúrà fún wọn, iléeṣẹ́ Lady K náà ò ní jóná. Òun lẹ ti rí yẹn èèyàn o. As e dey go, na you dey see am so. Ẹ bá mi ṣí ẹ̀wọ̀ gbòòrò ayé. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, orúkọ tí tèmi ò yí padà, kò dẹ̀ ní yí padà, pẹ̀lú àtìlẹyìn ọba tó dá ayé àti ọ̀run, ọba tó gbé iṣẹ́ lé mi lọ́wọ́ tí mo dẹ̀ ń jẹ́, tí mi ò mú èrú mọ́, tí mi ò ti torí owó tàbí ipò fi jẹ, kò ní jẹ́ kórúkọ yẹn yí padà, kò ní bàjẹ́. Lady K Ìfẹ́ Olúwa Show, baby of Yorùbá nation, no retreat, no surrender. We want our nation. A fẹ́ dá dúró, a fẹ́ bọ́ nínú ìyà. Ìyà tó jẹ wá ti tó gẹ́, òṣì tó ta wá ti tó gẹ́. Àsunkún mọ́, àdààmú mọ́, àfẹ́ ìtẹ̀jẹ̀ sílẹ̀ mọ́. Ó ti dópin kájínigbé máa jí wa gbé. Ó ti dópin kí ajínigbé kó máa jí wa gbé. Tí ẹ̀yin àgbààgbà pátápátá, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tẹ́ bá kọ̀, tẹ́ bá lẹ̀ ní fi títí Ọlọ́run ṣe nínú ayé àwa ènìyàn, Ọlọ́run á jẹ́wọ́ ara á fi títóbi tó fi ń jẹ́ Ọlọ́run á fi hàn fún yín. Ìran Yorùbá máa bọ́ lóko ẹrú, a máa gba orílẹ̀-èdè wa, a máa ní ẹ̀ṣọ́ ààbò, orílẹ̀-èdè wa sunwọ̀n, á yàn, á yege, orílẹ̀-èdè wa di orílẹ̀-èdè tó máa fi yangàn káàkiri gbogbo ayé pátápátá ní agbára Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn, bó ṣe máa rí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣì lọ sọ wípé wọ́n Nàìjíríà lẹ fẹ́ jókòó tì, ó better kẹ́ tètè pé orí yí padà wá sílé. Kò sí nǹkan kan mọ́ nínú wọn Nàìjíríà. Wọn Nàìjíríà fojoojúmọ́ bàjẹ́ sí ni. Wọn Nàìjíríà fojoojúmọ́ kógun jàyàn. Mo gbọ́ nǹkan kan, I don't know how true is it. Wọ́n ní petrol ti di 1,600. I don't know how true is it o. Mo gbọ́ ni o, mi ò dẹ̀ sí bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ pé ohun tó bá ṣojú mi máa ló ṣojú mi, ṣùgbọ́n mo mọ̀ pé petrol ti wọ 1,000. Ológun 1,600 yẹn ni mi ò wá sí belief báyìí. Ó wá jọ bẹ́ẹ̀, kò jọ bẹ́ẹ̀, petrol 1 litre wọ 1,000, kerosene wọ 1,800 per litre, kerosene ₦50 per litre. Nígbà tí mo ṣì ń gbọ́jú bọ̀, mo ṣì ra kerosene bí ₦5 per litre or ₦2 in that same country náà dẹ̀ ni, orílẹ̀-èdè Nàìjíríà yẹn ni. Kìdẹ́ ṣe pé bí gbogbo nǹkan ṣe ń gbé owó sórí, tí gbogbo nǹkan wọ́n Ní ìlú yẹn ń da ni wọ́n tún ìlú yẹn ṣe. Tábà sọ wípé, ah, bí nǹkan ṣe ń wọ̀, ẹ gbàgbé, Nàìjíríà ti di small London, Nàìjíríà ti di small America, Nàìjíríà ti di small Canada, Nàìjíríà ti di small Germany, Nàìjíríà ti di small Russia. Kò sí yẹn bẹ́ẹ̀. Nàìjíríà korò sí ni. Àwọn èèyàn ń gbé nínú ìkorò ohun ìpayín keke lójoojúmọ́ nílùú Nàìjíríà ni. Ẹkún ni àwọn èèyàn fi ń lólé ayé Nàìjíríà. Ìbànújẹ́ làwọn èèyàn fi ń dàgbà nílùú Nàìjíríà. Wọn ò fi ayọ̀ dàgbà. Àfàwọn oníjẹkújẹ, àwọn olè, àwọn ni wọ́n fi ayọ̀ ń dàgbà nílùú Nàìjíríà. Ṣàṣàlẹ́ni tó lè fọmọ lówó bisikí jẹmọ́ nílùú Nàìjíríà. À ń bẹ lọ́wọ́ ò lè ra gálà fọmọ jẹmọ́ nílùú Nàìjíríà. Ṣé wo gálà tó ti ká owó tó máa fi ra ilá, tó máa fi ṣe lásèpọ̀, ṣóun ló fẹ́ rà fọmọ ní ìlú Nàìjíríà? Ẹ wá láàní bọ́. Ìran Yorùbá máa bọ́, ìran Yorùbá máa bọ́, ìran Yorùbá máa bọ́. A máa gba orílẹ̀-èdè Yorùbá nation. Gbogbo ẹ̀yin alágbára yẹn pátápátá, ọ̀rọ̀ yẹn wá dàbí ẹni tó sọ wípé Ọlọ́run ò lè sọ ọ̀wọ́n di ọ̀pọ̀ ní ìlú Samaria, ṣùgbọ́n nígbà tí àsìkò yẹn tó, tí Ọlọ́run dé, ó sọ ọ̀wọ́n di ọ̀pọ̀ nílùú Samaria. Ìjòyè yẹn fi ojú rí, ó fi etí gbọ́, kò fi ẹnu ẹ̀ jẹ́. Bí Ọlọ́run ṣe máa ṣe gbogbo ọ̀rọ̀ ẹ̀yẹn ọ̀bàyéjẹ́ ìlú Nàìjíríà yẹn nìyẹn. Gbogbo ẹ̀yin àgbààgbà burúkú àtafẹ́nifẹ́re tẹ̀sọ̀rọ̀ ayédáfẹ́nifẹ́ bí àtọ́bọ̀ àti ìjòyè tí ò fẹ́ kí ìran Yorùbá, ẹ jọ̀ọ́, bá mi share program. Mo fi ọdún Olódùmarè bẹ̀yìn. Ẹ máa bá mi share kí gbogbo wọn máa gbọ́, kọ́ máa rí. Ẹ bá mi hashtag àwọn tẹ bá lè bá mi hashtag kí gbogbo wọn máa gbọ́ ilé. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ dúró sí ìdí ìbàjẹ́, tó jẹ́ pé ìnira àwọn kan lẹ́yìn fi ń ṣayọ̀yọ̀ nílùú Nàìjíríà, ìbànújẹ́ àwọn kan lẹ́yìn kan fi ń ṣe ọrọ̀ nílùú Nàìjíríà, gbogbo yín pátápátá lẹ́ẹ̀ní jèrè ìlú yẹn. Ẹ fi ojú rí báyìí wípé a gba orílẹ̀-èdè Yorùbá nation, tí a sì máa gbé àsíá yẹn sókè. Ẹ fi etí yín gbọ́ wípé ìyanu ti ṣẹlẹ̀ fún gbogbo ọmọ Yorùbá, ṣùgbọ́n ẹ ní jẹ níbẹ̀. Bó bá kú 9 minutes, ẹni tó ní kànga, tó ní okùn ẹ̀mí yín ayọ̀ ayọ̀ àmúlọ, because ẹ ṣàánú fún mẹ̀kúnnù. Ẹ lówó, ẹ fi ní mẹ̀kúnnù lára. Ẹ lọ́lá, ẹ fi ní mẹ̀kúnnù lára. Pásítọ̀ Adébóyè, ẹ̀yin ti yín, oh my God, ìdájọ́ yín kì í ṣèdájọ́ ènìyàn. Ẹ̀yin àti Ọlọ́run tó pè yín, tó rán yín níṣẹ́ lẹ́jọ́ ní ìdájọ́. Ṣebí ẹ kọ́ school, ọmọ tálákà ò lè débẹ̀. Ẹ kọ́ hospital, ọmọ tálákà ò lè débẹ̀. Gbogbo àwọn nǹkan tẹ́ fi owó àwọn ènìyàn tẹ́ fi kó jọ, ẹ̀yin àtọlọ́run lẹ́lẹ́jọ́ ẹ̀. Ẹ́ èmi Báìbù ti sọ, ó ní ká má ṣe ṣèdájọ́ ẹnikẹ́ni, ó ní òun Olúwa lòun máa ṣèdájọ́. Ọlọ́run dẹ̀ tún wá jẹ́ kó yé wa, wá lákọ̀ ń ṣe kí ni lára ń ta wá lákọ̀ ń fi tàrà sọ̀rọ̀. Ó ti ní nígbà tí ìdájọ́ òun bá máa dé àti inú pẹpẹ nẹ́ láti rú orí àwọn bàbá Adébóyè báyìí, Oyèdépò, ẹ máa bá mi ṣí ẹ̀ fún wọn o, Kúmúyì àti bẹ́ẹ̀ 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 lọ, àtòrí wọn nìdájọ́ yẹn máa ti bẹ̀rẹ̀ ní. Ó máa bẹ̀rẹ̀ lákọ̀, ó máa bad baddest. Ọ̀rọ̀ Ọlọ́run ò ní lọ láláìṣẹ, because ẹ̀yin tẹ́ jẹ́ àwọn àgbààgbà, àtọ́ba àti ìjòyè ní òkè ṣe pásítọ̀ nìkan o, àtọ́ba àti ìjòyè, gbogbo yín pátápátá tẹ́ pera yín ní olórí ní ibì kan tàbí ibì kejì, gbogbo yín pátápátá lọ́nà máa bẹ̀rẹ̀ ìdájọ́ látòrí yín. Ó máa bẹ̀rẹ̀, máa gba ìdájọ́ yín, ó máa ní agbára. Bó ṣe máa rí nìyẹn. Ẹni tó bá dúró, kó dúró re. Ẹni tí ó dẹ̀ dúró, kó má dúró, kó má ṣubú, kó má dìde. Wàhálà yé tiẹ̀ nìyẹn. Oníkálukú ló máa kẹsàn-án. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi share. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ comment. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ fún mi ní top up. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wo ètò yìí, tẹ́ understand pains mi, because mo mọ̀ pé àwọn amukú mẹ́kọ̀ọ́, àwọn aṣiyèrè kọ́ ṣì máa comment burúkú síbẹ̀, and I don't give a damn. Àdúrà mi fún yín ni pé gbogbo ẹ̀yin tẹ́ bá comment burúkú, gbogbo ẹ̀yin ajá Redeemed Church of Christ tẹ́ bá wá comment burúkú sábẹ́ post mi, ẹ ìdájọ́ gbígbóná, èrè tó tọ́ fún yín, kọ́lọ́n kó bá mi san fún yín. Irú tó ṣẹlẹ̀ sí pásítọ̀ tó kú tẹ̀ wò lójú program, lójú screen mi, kọ́lọ́n jẹ́ kó ṣẹlẹ̀ sí yín. Mi ò mọ pásítọ̀ eré àfámìlì, ṣùgbọ́n ènìyàn ẹlẹ́ran ara bíi ti tèmi ni. Ẹ̀jẹ̀ ló dẹ̀ ń rọ̀nù lára ẹ̀. Pásítọ̀ yín àti ẹ̀yin oní comment sọnù lẹ́ẹ̀ní ẹ̀mí Ọlọ́run mọ́ ní ara, lẹ́ẹ̀mọ̀ nǹkan tó ń jẹ́ ènìyàn mọ́. Ojú àánú yín ti fọ́, omi àánú ara yín ti gbẹ, sìkà ló kù, ìkà ló kù. So ẹ máa bá yí. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi ṣètò, mo dúpẹ́ lọ́wọ́ yín. Agara ò ní dá yín, ojú ò ní tì yín, àbúrò ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ má gbàgbé, ẹ subscribe sí YouTube channel mi tẹ́ bá wò mí for the first time, àbẹ́ẹ̀tẹ̀ tí máa ń wò mí tẹ́lẹ̀ ṣùgbọ́n yìí ò tí ì subscribe, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín sílẹ̀ so that tá bá ti ń gbé àwọn program yẹn wá ní ọlọ́kọ̀ òjọ̀kan, ẹ lè máa mọ̀, ẹ̀yin náà lè máa bá wa fi Ẹ̀mí bá lọ, ẹ lè máa mọ ohun tó tọ́ àti ohun tó yẹ, ẹ lè máa mọ next step tó yẹ kẹ́yìn náà gbé. Ẹ tó bá jẹ́ pé eléyìí tó ṣẹlẹ̀ sáwọn èèyàn yìí ó dáa, tó bá jẹ́ pé ó dáa, ẹ mọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé kò tún dáa náà, ẹ mọ̀. Ṣùgbọ́n ohun tí màá sọ fún yín ni pé ẹ jẹ́ ká jọ sowọ́ papọ̀, ká jọ fìmọ̀ ṣọ̀kan, ká jọ gba orílẹ̀-èdè wa, ká jọ bọ́ lóko ẹrú. Ọlọ́run á sì fún wa ṣe, ojú òní tiwa láṣẹ Èdùmàrè, àmín. Ẹ má wàá gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Mo fàsìkò dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans mi all over the world, gbogbo ẹ̀yin silent watcher, ẹ̀yin mummy, daddy, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ra product, àwọn product tí mò ń polówó, àti ti T-Health Natural Herbal àti ti Danari Skin Care, ẹ ṣeun gan ni, ojú òní tì yín o. Ẹ̀yin náà lè ta jẹ́ ṣe o. Mo wá fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ̀yin tẹ́ bá ti ra àwọn product yẹn wípé ẹ má bá wọn dáṣà náà láì na true lélẹ̀. Tí ẹ bá ra àwọn product tẹ́ dẹ̀ nílò ẹ̀kọ́ ṣera yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ ní ìdògùn jẹ̀díjẹ̀dí, ẹ̀yin tẹ́ ní ìdàgúnmu fún manpower, ẹ̀yin tẹ́ ní ti flat tummy, ẹ̀yin tẹ́ ní ti body pain, ẹ̀yin tẹ́ ní ti high blood pressure, kò sí bí jẹ̀dí ẹ ṣe lè le tó, ọkùnrin ni yín ni obìnrin ni yín, ẹ bá máa yàgbẹ́ pé kẹ́ máa yàgbẹ́ ẹ̀jẹ̀, kò sí bó ṣe lè ti yọ self contained or duplet sí yín lágbára tó. Àgbo tí ẹ máa lò ní àti iléeṣẹ́ T-Health Natural Herbal, ó máa flush ìdànù ẹ̀ ní gbùrẹ́ mọ́. Bákan náà ni diabetes. Ṣẹ́rí diabetes kì í ṣe àìsàn tó dáa, kì í ṣe nǹkan gidi. Diabetes téèyàn bá ti lè ní, ó máa ń cause a lot of things sáàgọ́ ara. So gbẹ̀yìn tẹ́ bá ní diabetes, bí ìbá ṣe nǹkan ti pẹ́ tó, ẹ pè mí lórí WhatsApp number or kẹ́ text mi kí n fún yín ní phone number iléeṣẹ́ T-Health Natural Herbal, kẹ́ order fún àwọn product wọn, kẹ́ wá lò ó sí nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí Lady K. Bákan náà dẹ̀ ní gbogbo ẹ̀yin daddy tí nǹkan ọmọkùnrin yín bá kéré jọjọ́ orí yín lọ, àbí kò tiẹ̀ wá kéré but kò lè ṣe normal, 2 minutes Indomie ní yín, kẹ́ máa ti wọlé sílẹ̀ ọlọ́ra ni, ẹ ti da tọwọ́ yín sílẹ̀, ó tún dijọ́ mi ìjọ rẹ̀, kò ṣe nǹkan gidi. Ẹ má jẹ́ kó gbé ríngì tó ìyàwó yín jáde, ẹ tọ́jú ara yín. Ẹ̀yin mummy, ẹ má tijú. Mo ti rí àwọn ìyá dáadáa, àwọn ìyá lálùbáríkà, àwọn ìyá dùnú tí mo dẹ̀ ṣe kíni, tí mo admire, àwọn tó dìde máa ń pè mí pé, "Lady K, ẹjọ́, àwọn oògùn manpower tẹ̀ ń polówó yẹn, báwo ni ṣe ṣú ọ̀pọ̀ confirm?" Tí máa sọ fún wọn pé ẹ go ahead, bó bá ṣe rí, ẹ pè mí kẹ́ fún mi feedback. Tọ́dẹ̀ máa ń padà ṣe kíni, àwọn ẹlòmíì ò tẹ̀ lè pè mí, ìtìjú ò lè jẹ́, ọkọ̀ máa text mi ní, "Lady K, thank you o, I really appreciate it o, o ṣeun gan." Mo ti mọ̀ wípé yes, confam, wọ́n ti bá ń bẹ̀ nìyẹn, wọ́n ti patronize wọn. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin náà tún daddy ṣe, ẹ order fún àgúnmu manpower, èyí tẹ́ máa fi ṣe ṣìnà, èyí tẹ́ máa fi gbé oúnjẹ alẹ́ daddy fọlọ́gbò jẹ. Ẹ ṣe kí ni, ẹ order fún àgúnmu. Àgúnmu is a good thing, kì í ṣe nǹkan tó máa padà wá fún wọn ní side effect, no. Àwọn nǹkan táwọn bàbá wa ń lò láti gbà ayé àtijọ́ ni, láti ọdún gbọgbọrọgbọ. Òun lẹ máa rí bàbá 90, bàbá 100, bàbá 110, wọ́n á sì máa ṣe kí ni, wọ́n á sì máa collabo. Kí ló ń lò? Èèyàn kan tó àwọn èèyàn máa sọ pé àdúrú bàbá yìí, ó tún ṣe ń bímọ, báwo ló ṣe ń ṣe? Ẹlòmíràn ti máa sọ pé ọmọ àlè lọ gbé wá fún wọn. Bàbá ńlá rọ ni, ọmọ ọkọ gidi tí ò ní di DNA ni, ọmọ ọkọ tó gbà sí. Kí ni wọ́n ń lò? Agbo àtàgúnmu ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn product yẹn, ẹ text mi or kẹ́ pè mí lórí WhatsApp number. Tẹ́ bá pè mí tí mi ò gbé, ẹ drop message fún mi, màá lè fún yín ní phone number iléeṣẹ́ T-Hub Natural Herbal, ẹ lè make order. Bákan náà, gbogbo ẹ̀yin mummy tí kùn yín bá tóbi, ẹ̀yin daddy tí kùn yín bá tóbi, ṣẹ́rí kò dá kíkún èèyàn kó tóbi jù. Ẹ lè sanra kẹ́ má níkùn is a good thing, but ẹlòmíì ikùn ti pọ̀ jù, ikùn gan ti ṣe kí ni, ó ti jẹ́ kí ọmọkùnrin wọn sá wọlé. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ikùn, either ọkùnrin ni obìnrin ni yín, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ T-Hub Natural Herbal. Wọ́n ní àgúnmu flat tummy tẹ́ máa lò, tó máa bọ́, tó máa kó gbogbo ọ̀rá tó wà kún yín tó jẹ́ kó lè yẹn, ó máa kó dànù síta. Ẹ̀ẹ́dẹ̀ rí pé rere lolúwa. Bákan náà wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó dáa àti ọṣẹ láti iléeṣẹ́ Danari Skincare, àwọn product tí mò ń lò ní, kò sí nǹkan tí mo fẹ́ bá wọn polówó tèmi ò ń gbọ́ṣẹ́ wò. Ẹ wo product, àti 4 years ni mo ti ń lo product iléeṣẹ́ Danari Skincare, àti 4 years ni mo ti ń lò, tí mo dẹ̀ rí pé yes, confam ni. Wọ́n ní body soap, wọ́n ní face soap, wọ́n ní face cream, gbogbo ẹ̀ náà ni mò ń lò. Òun nìyí. This is my face cream, this is my body soap, this is my face soap. Body cream lélẹ̀. Ṣẹ́rí bó ṣe wà yìí, kò sí àní-àní níbẹ̀. Ẹ má jẹ làágùn jù, ẹ má jẹ rojọ́ jù, ẹ lọ try ẹ o. Ẹ̀yin kàn text mi kí n fún yín ní phone number wọn, kẹ́yìn wá ṣàlàyé fún wọn pé ẹ jọ̀ọ́, mo fẹ́ di òyìnbó tí skin mi ò dẹ̀ ní jẹ. Ẹlòmíì á lo cream, gbogbo skin ẹ máa jẹ. Kí ló fà? Chemical ni o. Ó máa ṣiṣẹ́, gbogbo ara máa dòyìnbó pọ̀, gbogbo skin máa jẹ tán, tó jẹ́ pé wọn ò gbọ́dọ̀ fara gbá nǹkan kékeré báyìí, ó máa degbò ni, ó máa fàya, wọn ò ní rí solution sí mọ́.
Kẹ́míkà ni. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream, tẹ́ fẹ́ dòyìnbó gidi, tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ kí skin yín kó jẹ, iléeṣẹ́ Danari Skin Care ni ẹ máa lọ. Ẹ text mi lórí WhatsApp, máa fún yín ní phone number wọn. Àbẹ́yìí ò tẹ̀ wá fẹ́ lo cream, but normal skin yín ẹ fẹ́ ṣe kí ni, ẹ fẹ́ maintain normal skin yín, ẹ jẹ́ bá mi share program, mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín. Ẹ kàn fẹ́ maintain normal skin yín, iléeṣẹ́ Danari Skin Care náà ní kẹ́ mọ́ lọ. Wọ́n bá yín maintain skin yín, gbogbo face yín tó ń jọ. Mo ṣe wàyí, I don't use makeup. Ó rí ẹ̀kẹ́ tó lè rí makeup lójú mi, ó rí ẹ̀. Mi ò kun powder. Tábàdé yọ ti kámẹ́rà fóònù tó jẹ́ kí n dúdú báyìí, èmi náà mọ́ níwọ̀nba because mo ń maintain skin yẹn. About few months back tí mo run out of gbogbo àwọn kinní, gbogbo àwọn nǹkan tí mo lò ó bà skin mi jẹ́. Within 3 months mo ṣì wá ní ó bà mí láwọ̀ jẹ́. Àṣàdẹ̀ ní títorí pé àlọ́ṣẹ ìwẹ̀ yìí mọ́, ká máa wẹ ọṣẹ kólúwẹ̀ máa ṣọ́ra, kò possible. Mo bẹ̀rẹ̀ sí ní lo àwọn shampoo Canada ń bíbà yìí, ó bà skin yẹn jẹ́ ni pápápá, mo dàbí arúgbó ọjọ́. But ọwọ́ kan tí product mi dé padà báyìí, ẹ́ẹ̀ èmi mo ya ṣe báyìí báyìí sí shampoo. Bó ṣe wà kó tó tán, máa tún get mi. Bó dẹ̀ ṣe wà yìí, kì í ṣe nǹkan tẹ́ máa lò tán láàrin 2 months, 3 months ẹ̀ tí lò tán. 3 months, ike ọṣẹ kan ẹ̀ tí lò tán. Tó bá jẹ́yàn tó mọṣẹ́ maintain bíi ti tèmi ní 4 months, ó sì wà lọ́wọ́ yín pẹ̀lú body cream. So kì í ṣe product tẹ́ ẹ máa ń wọlé lórí, kì í ṣe product tẹ́ ẹ máa dájọ́ ẹ̀ lóṣooṣù àbí 2 2 months. No, in a year lè má get ju mẹ́ta lọ tẹ́ máa lò fódìdí ọdún kan. Skin yín dẹ̀ máa ṣe kí ni, ó máa fine síbẹ̀ ni. So bó ṣe jẹ́ ẹ̀wẹ̀ yìí, tẹ́ bá nídìí ẹ̀, ẹ pè mí lórí WhatsApp number mi, or kẹ́ text mi, màá send phone number wọn sí yín. Ẹ ṣeun gan, mo dúpẹ́, ojú òní tì yín. A ní so many products tá à ń polówó, but mi fẹ́ kí fídíò yìí, mi fẹ́ kó gùn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe gift birthday, tẹ́ ṣe gift tẹ́lẹ̀ á ní party, ẹ contact mi kí n fún yín ní phone number ẹni tó máa bá yín ṣe nice gift. Èmi ní key holder, jotter, biro, ruler, wọ́n bá yín ṣe very lovely. Ó fine gan, kò sí nítòsí mi, mo fojú wá. So ẹ pè mí, màá fún yín ní WhatsApp number. Ẹ ṣe, Pásítọ̀ Adébóyè, ẹ ṣe wo bàbá, ó dàbọ̀.